Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń believe pé tí nǹkan kan bá ti ṣe àwọn, maybe over 50s or 60, pé kò yẹ kó ṣe àwọn. Tí wọ́n bá ti ju 50 or 60, 70s, 80s and above, àwọn nǹkan kan máa máa ṣẹlẹ̀ sí ara wa tó yẹ pé kì í ṣe pé wọ́n fi ṣe wá. It's part of aging. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí wa. Brain wa kò ní máa function bíi ti tẹ́lẹ̀, máa máa gbàgbé, a máa máa forget nǹkan. Ìyẹn ò mean pé a ní dementia. Little things a máa máa forget. Ìgbà míì a lè fẹ́ dìde sí pé a fẹ́ lọ ṣe nǹkan, ká wá débẹ̀, ká wá gbàgbé. Ẹlòmíì máa rò pé dementia, Alzheimer's. No, it's part of aging. Tó bá padà lọ síbi tó ti ń bọ̀, tó jókòó, it's most likely pé o máa rántí. Àìmọye ìgbà tí glasses mi máa wà ní orí mi báyìí, tí máa máa wálé kiri, táwọn ọmọ mi máa ní, "Mom, is on your forehead." It's part of aging. Ojú wa, ó yẹ ká lọ máa rí doctor, kò ní máa ríran bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. A lot of us, bóyá we are diabetic or a ní high blood pressure, ó máa ń affect ojú yàn. Ó yẹ ká lọ rí doctor, wọn ò fi ṣe wá. Appetite ẹnu wa, ìgbà míì dryness máa ń wà lẹ́nu wa, torí ẹ̀ ló ṣe yẹ ká wà hydrated, ká má wà dehydrated, especially tá a bá rí pé tí ìtọ̀ wa tó bá dàbí tea colour, ó lè jẹ́ dehydration. Ká mu omi tó. Ìgbà míì àwọn patient wọ́n máa ń complain wọn ò kí ń fẹ́ jẹun. We have to eat, especially tá a bá ń ṣe medication. Then we need food for energy, nutrients, because tá a bá jẹun, a ní nímìí nínú. And tá a bá nímìí nínú, tá a jẹun, tá a mu omi, ó máa ń fà kí èèyàn wà kó ní dizziness, kó lè má lọ ṣubú. A lot of death fún àgbàlagbà, through ìṣubú ni, kì í ṣe through disease. Ẹsẹ̀ wa nígbà míì kò wá strong bíi ti tẹ́lẹ̀ mọ́. A lot of us now, they are using walkers. Ẹlòmíì cane ló ń lò, kì í ṣe pé wọ́n fi ṣọyàn. A lot of age kí ni wọ́n ti ṣe knee replacement, hip replacement. It's part of aging nígbà míì. It's through wear and tear nígbà míì. Etí wa lè má máa gbọ́ràn dáadáa mọ́, torí ẹ̀ ní a ní láti máa ṣe general check-up every year. A lot of nǹkan tó wà nínú wa, ó máa máa go down díẹ̀ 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 díẹ̀. That's why tá a bá ṣe dàgbà, we are prone to constipation. Even though a máa mu omi o, a sì máa wà constipated, torí a lot of my patients, they are on laxative or stool softener. Doctor wa ní kó máa lò every day, lẹ́lòmíì ń lò láti lè máa yàgbẹ́ déédéé. A ní láti máa ṣọ́ nǹkan tá à ń jẹ. Then fún obìnrin, dryness lè wà ní abẹ́ wa, òbò wa. You might feel dry there. That's why there is a lot of gels there tíyàn lè lò. Àwọn ọkùnrin máa ń ní erectile dysfunction, okó wọn lè má máa le bíi ti tẹ́lẹ̀ mọ́. Ìgbà tó ṣì wà níbi 20s, 30, 40s, now you are in your 50s. A lot of men they have prostate problem. Ẹlòmíì ò check, ẹlòmíì wà diabetic, kò mọ̀ pé wà diabetic. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ló ń affect libido wa àti erectile dysfunction wa. Tá bá wo fọ́tò tá yà nísìnyí compared to 10 years ago, a rí difference nínú, àfi tó bá kàn fẹ́ tán rẹ̀ jẹ or maybe makeup tá à ń lò. Ọyàn wa ó máa wà saggy, maybe through wear and tear, bí ojú ọyàn mi ó ti rí tó. Then àwọn ọmọ wa, they sucks on it. Àwọn ọkọ wa, they sucks on it. Nísìnyí àwọn ọkọ wa ìmíì lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n sì sucks on it, so the nipples is not standing like it used, it's looking down down now. Push up bra la fi ń gbéra nísìnyí. So a lot of things a máa rò pọ́n fi ṣe wá, no, we are slower in doing things now. A lot of us, a máa procrastinate. Ojú máa ń ro wá láti ṣe nǹkan. Nǹkan tá a máa ṣe tẹ́lẹ̀, tá a máa eager láti ṣe, a máa máa slow down láti ṣe.
Sometimes I don't even want to go anywhere. I want to stay home. So pay attention to little things. It's part of aging. Kì í ṣe pọ́n fi ṣèyàn. Òkú ẹ̀ ò lé ń sìn, wá ń bá rẹ bínú. Why don't you go and see your doctor and see if you have prostate problem or you have diabetes or high blood pressure? Gbogbo nǹkan bẹ́ẹ̀ ló lè fà kókó má máa le. Then aging, o lè expect bókó ẹ ṣe ń le ní 30 kó a máa le ní 70. No, ó máa lọlẹ̀, ó máa dwindle bí generator ni. Tó bá ra generator ń sọ, máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ ṣiṣẹ́. After some years, ẹ máa máa service ẹ̀. That's why you go and see your doctor kó lè service wọn náà. Lògùn ẹ lásìkò, jẹun lásìkò, mumi lásìkò. Unnecessary stress, don't put it on you. But the main medication for aging is sleep. Sleep, very, very important. 7 to 8 hours, you need it. Tó bá sùn, ara ẹ á bọ̀ sípò, brain ẹ á settle. It's like our brain wa is like a computer. Á reprogram ara ẹ while we're sleeping. Sleep is very, very essential. Ẹlòmíà ní, "I don't sleep more than 2-3 hours." It's very wrong. You killing yourself. Then tí doctor bá ní kó lògùn ẹ, lò ó. Má pín oògùn lò, má fún èèyàn lògùn ẹ, lò ó bó ṣe ní kó lò ó. Jẹun lásìkò, má mu ọtí àmupara, má mu sìgá, má mu oògùn olóró. Gbogbo yẹn ló ní bad effect on our health. Use your brain, read, listen to news, do moderate exercise. Kì í ṣe pé kíyàn lọ sí gym. You don't have to go to gym. If you love going to gym, kudos to you. But if you don't like going to gym, you can do brisk walk and around your neighborhood. You can put on a music that you love. I love a lot of àwọn ọmọ wa tó ń kọrin sìn. I dance to them. I sweat. Sometimes I sit by myself. I take a reflection of my life, but I don't dwell on my mistakes. They are past gone. Nǹkan tí n bá lè afford, I don't do it now. I cut my size, whatever, or cloth to material, or not to even my size, to material I have. Nǹkan tí n bá lè fi rán ni màá fi rán. Mi ń wo ago alágo ṣiṣẹ́. Contentment ó dáa fún wa nísìnyí. Ká bójútó ọ̀rọ̀ ara wa, ká má gbọ́rọ̀ ọlọ́rọ̀ rò, ká fa tiwa séjìká. But a lot of things tó ń ṣẹlẹ̀ sí wa nísìn, wọn ò fi ṣe wá, is part of aging. But it's good to go for your physical every year. A máa ń eager láti lọ sí party, ayẹyẹ, àṣeyẹ àwọn èèyàn. Let us be eager to go to the hospital too, to go and see your doctors, have life insurance, have health insurance. It's good to be alone sometimes, not lonely. It's good to be alone. Then if you are growing, I will just throw this. If you are not losing some people around you, you are not growing up. Because bá a bá ṣe ń grow up, tá a aspire, some people will be falling off. It's like a tree. A rí igi bẹ̀ yẹn. Some dry season, leaves ẹ̀ máa dry, ó máa fall off. That's us. People come to our life for a lesson or a blessing. O máa choose wisely ní tí o fẹ́. Don't bring toxic people to your life. Kó a máa complain bí ọkàn ò balẹ̀. A lot of ọkàn wa tó balẹ̀, àfọwọ́fà wa ni. But a lot of things tó ṣẹlẹ̀ sí wa, especially if you are in your 60s, it's part of aging. Nísìsiyìí tí bá máa wọnú mọ́tò, máa gbé ẹsẹ̀ mi, máa gbé kan wọlé, ẹsẹ̀ kejì yẹn, ọwọ́ mi máa fi gbé wọnú mọ́tò. It's part of aging. Kì í ṣe pé máa jókòó sí pé wọ́n ń pe ẹsẹ̀ mi. Nobody ráyè gbogbo ìranù yẹn. Ta ni wọ́n fúnra ẹ̀ ń pe ẹsẹ̀? Ẹlòmíì orí á fọ́ ń sìn, instead kó lọ rí doctor, wá ní wọ́n ń porí òun. Go and see your doctor. It might be side effects of the medication you're using or stress. Kò sẹ́ni tó ráyè anybody. Tọ́jú ara ẹ.
Because you're supposed to be your own best friend. Nobody will love you more than yourself. Ọkọ ẹ ò lè fẹ́ràn ẹ ju ara ẹ lọ. Ọmọ ẹ ò lè fẹ́ràn ẹ ju ara ẹ lọ. Ìwọ ló kọ́kọ́ máa fẹ́ràn ara ẹ. You cannot pour from empty cup. There's something tó ń pè ní fly. First love yourself. If you love yourself, then you'll be able to love others. But tó bá fẹ́ràn ara ẹ, o lè fẹ́ràn ẹlòmíì. O kàn ń tan rẹ̀ jẹ ni. Ọlọ́run ní mú gbogbo wa, but a lot of things, kí o má ríran dáadáa, kó dẹ̀ wá diabetic, lọ rí doctor ẹ. Even chewing gbà mí, ó difficult for some people. A lot of àwọn age mates wa mi, wọ́n ti ń lo denture. Wọ́n á rẹ́rìn ẹsẹ̀ party, gbogbo afunfun ní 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 ò ní mọ̀ pé denture ló ń lò. Wọ́n á máa wò pé à ó fẹ́ kí eyín ẹ rí báyìí. Ẹlòmíì á lọ ṣe tummy tuck. One of my patients tó ló ń fẹ́, she's in her 60, ó ń fẹ́ ọmọ 30 something, tó lọ ṣe tummy tuck. Tummy tuck yóò jiná dòní, in and out of the hospital níbẹ̀ tó ń lọ ṣe shopping. Take care of yourself. Ọyàn ò lè rí bí ọyàn ọmọ 20. No, ojú ti rí tó. Ikùn ò lè rí bí ọmọ 20, kó máa fi rí ẹwé ọmọ 30 something tó bímọ rí sí, ó dẹ̀ ti bímọ bíi mẹ́jọ. Kò lè rí bẹ́ẹ̀. Even abẹ́ ọwọ́ obìnrin, you are 60 now, you want your òbò to be kó máa grip. No, ojú ti rí tó. But you can do Kegel exercise. Wàá máa firm ẹ̀, wàá máa firm ẹ̀. It helps. Stress incontinence, ó máa ń bá àgbàlagbà jà. Ìgbà míì tá a bá rẹ́rìn jù, or tá sneeze, or tá wúkọ́, a lè leak díẹ̀. It's part of aging. There's a lot of undergarments bẹ́ẹ̀ tá a lè wọ̀. Bí nǹkan kò lè ṣèyàn tó bá dàgbà, ó ń tán rẹ jẹ ni. Wọ́n lò dàgbà, ojú ò rí tó, àbí báwo ló ṣe ń sọ, wàá fi ọwọ́ mú kan nú ẹ̀ ni. Tó bá dàgbà, ojú yàn máa rí tó. Ojú yàn máa rí tó. Tó bá béèrè lọ́wọ́ olúkálùkù, olúkálùkù á rí nǹkan kan sọ. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Mumi lásìkò, because sometimes when you are constipated, ó máa ń fa hemorrhoids. Go and see your doctor. Doctor lè prescribe medication. Tó bá dẹ̀ ti di pé constipation yẹn ó ti wà chronic, wọ́n lè ṣe operation fún yàn, surgery wọ́n ń pè nílùú, wọ́n lè ṣe fún yàn. But kí yàn tọ́jú ara yàn. Sleep, very essential, 7 to 8 hours. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Peace out. Ire.